Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ báyìí o. Bàbá JP Confam, wọ́n gbọ́ àwọn analysis tí bàbá Fálèyìmú ṣe lórí interview tán ṣe pẹ̀lú Alóore TV lórí ọ̀rọ̀ Sunday Igboho, tí bàbá Fálèyìmú fi ń refer sí pé tí bàbá JP Confam tí wọ́n bá lè lọ sí ọ̀dọ̀ Sunday Igboho, ní pé wọ́n máa lù wọ́n ni, ní pé gbogbo àwọn nǹkan tó sọ nípa Sunday Igboho pé tírélà ti gbà ní wọn kọjá. Bàbá yìí ní tírélà ò gbà ní àwọn kọjá o. Láàrin àwọn àti Sunday Igboho, nǹkan gúnrégé láàrin wọn, torí iṣẹ́ táwọn ṣe, táwọn busy, òun ló fà á táwọn ṣe tí ìyọjú sí Sunday Igboho bọ̀. Láàrin àwọn àti Sunday Igboho, àìbájọṣepọ̀ wọn kò sí tó yà wọ́n rárá rárá. Ẹ wò ó, wọ́n á fi ohun tó lágbára ránṣẹ́ sí bàbá Fálèmú pé ìran tí wọ́n rí o, àwọn ìran wọn kò ń ṣàwọn ìran tó jẹ́ níwò. Tó yẹ pé ìran tó jẹ́ níwò ni, ó yẹ ká máa lóríṣiríṣi. Ẹ wò, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. This Crossblog XTV, ẹ jájọ máa gbọ́ bó ṣe ń lọ, kẹwàá gbọ́ ohun tí bàbá JP Confam tó fi ránṣẹ́ sí bàbá Fálèyìmú lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ẹ wò, ẹ jẹ́ àjọgbọ́, kẹjọ máa fi opinion sínú comment.
Bàbá, kí lorúkọ ẹ tí ẹ ti ń jẹ́ gan? Mi ò understand orúkọ tí ẹ ń jẹ́. I believe pé àgbàlagbà ní, ṣùgbọ́n sometimes bá ń wo àwọn fídíò yín, màá máa rí yín nírìí wípé ṣé àgbàlagbà lè máa sọ kátikàti ni? Ẹ́ ṣé àgbàlagbà ó lè máa sọ kátikàti? Ṣe mo really fẹ́ get orúkọ bàbá yìí. Ẹ gbọ́ nǹkan tí ó sọ nípa mi. Mi ò mọ orúkọ ẹ o, but gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀, ẹ gbọ́ ohun tó sọ nípa mi.
Bí bàbá Confam wọn bíire kó lọ Ugu Màlájì ló lọ kí Sunday Igboho, bẹ́ẹ̀ ilé tó wà ní Ìbàdàn yìí.
Jẹ́ kí n gbé sẹ́yìn díẹ̀.
Tó máa jọ lé Nàìjíríà pé Nàìjíríà máa lé oníkàkọ́ máa pariwo ni. Jẹ́ gbogbo èèyàn ti ń pariwo sí bí wọ́n máa kébò táwọn kébò ń sìn.
Ariwo pọ̀.
So bó ṣe rí nìyẹn. So àwọn ẹ̀mí òkùnkùn ló ń rule náà.
Kàṣà.
Kí mo sọ fún yín, àwọn ẹ̀mí òkùnkùn ló ṣe kí ni?
Ló ń rule Nàìjíríà.
Ẹ gbọ́ ohun tó sọ nípa mi o.
Àwọn tó ń tì í gbà yẹn, àwọn bíi bàbá Confam.
Ó lémi ni mò ń ti Sunday Igboho.
Bàbá Confam tó tú sí lọ́wọ́.
Àwọn tí Sunday Igboho bọ́ọ̀lù yẹn ti.
Àṣírí tèmi wá tú sí Sunday Igboho lọ́wọ́.
Bí bàbá Confam wọn bíire kó lọ Ugu Màlájì ló lọ kí.
Ó lémi ni mò ń ti Sunday Igboho o.
Bẹ́ẹ̀ tó wà ní Ìbàdàn yìí náà.
Àṣírí tèmi wá tú sí Sunday Igboho lọ́wọ́.
Owó yẹn.
Ó ní wọn bí mi rí kí n délé Sunday Igboho, wọ́n máa nà mí.
Bí bàbá Confam lọ, wọ́n máa nà án ni.
Ọjọ́.
Torí irọ́ tó pa fún wọn fẹ́ẹ́ lu Sunday kìkì ní jìbìtì ni.
Bàbá tí awáníká wo ohun tí bàbá Confam gbé dání dáadáa, ohun tọkùnrin sọ ni pé òun náà nígbàgbọ́ nínú Yorùbá Nation ni o, kí òun sì nígbàgbọ́
Bọ̀ ìran tó ń rí gbà yẹn ló ṣèpè fún wa pé Sunday Igboho ló máa bá àgbàtà sọ fún wọn lè bá.
Ìran wo ni wọ́n rí?
Ló support wọn yìí pé bàbá ò support wọn pé.
Ìran wo? Gbogbo tó ń sọ bàbá yìí, you are a fake person, ó mọ̀ mí.
Ó ní òun àti Kálù ló máa gba Nàìjíríà sílẹ̀.
Àwọn tó máa gbà náà nìyẹn.
Fídíò ẹ̀ sọ àlọ́ mi tó sì ń ṣèpè fún mi.
Tó bá ti lè ja ogun.
Bàbá Confam. Bó bá lọ lẹ́nu ọ̀fẹ́ lu Sunday Igboho ní jìbìtì. Bó bá lọ ń sìn wọn nà án báyìí pé jìbìtì ló wá lù. Bó bá dára ẹ̀ lójú pé wòlíì lòun, ó lọ kí Sunday Igboho, bóyá wọn ò ní nà án.
Ṣẹ́jà gbóhun tó sọ kí n tó sáré sọ àwọn ọ̀rọ̀ méjì mẹ́ta.
Tó bá dára ẹ̀ lójú.
Thank you.
Tó máa di olóyè Nàìjíríà pé Nàìjíríà máa lé.
Now, àwọn tí ẹ mọ bàbá yìí, ẹ gbé fídíò mi dọ́dọ̀ ẹ̀. Ìkíní, ohun tí àwọn tó mọ̀ mí Tí wọ́n mọ̀ pé mo máa ń sọ nípa Yorùbá Nation nìyí. Ìkíní, orúkọ tèmi ni Baba Confam JP. Òdú ni mí o, mi kì í ṣe àìmọ̀ fún olóko. Orúkọ tí ènìyàn bá wá ń jẹ́ ló dáa kó máa sọ ní ẹnu rẹ̀. Kò wá sí bẹ́nìyàn kan bá ní òun ò mọ̀ mí, á jẹ́ kan nínú àwọn ọ̀tá wa. Gẹ́gẹ́ bí bàbá tó sọ̀rọ̀ yìí, á jẹ́ kan nínú àwọn ọ̀tá wa. Bàbá yìí, kò sásọtẹ́lẹ̀ tó sọ tó ṣẹ rí. Àsọtẹ́lẹ̀ wo lẹ sọ tó ṣẹ rí? Tójú ò bá tì yín, ó jẹ́ kójú ti àwọn ọmọ yín. Tẹ bá sọ nǹkan kan sìn tí kò ṣe, tó bá tún ti yá, ẹ tún wá brand ẹ pẹ̀lú rọ́ pé ẹ ò sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ gbọ́ pé mi sọ irú ẹ̀rí láyé mi? Àwọn tó mọ̀ mí, ẹ kéré sí ẹni tí mi ò ní reply bàbá, níbi tí Ọlọ́run ràn mí lọ́wọ́ dé nínú agbára. Ìlú fetefete tẹ̀ ń sọ, wọ́n ní kẹ Sunday Igboho bá pè yín pé kẹ gbàdúrà fún, ṣé ẹ máa gbàdúrà fún? Irú ẹ máa gbàdúrà fún Sunday Igboho? Irú yín ò lè gbàdúrà fún Sunday Igboho. Ẹ ò ní àdúrà Sunday Igboho lẹ́nu láyé. Kébi pé agbára tí Sunday Igboho ní, ẹ ò ní kankan. Ẹjọ́ lẹkọ̀ọ́ ń rò, ẹ kò jókòó sórí íńtánẹ́ẹ̀tì, ẹ yọkùn dànù síbẹ̀. Tẹ́ ẹ bá gbé agbára dání tòótọ́, ẹ lọ sa agbára yín kẹ́ jẹ́ ká rí yín. Sọ pé agbára máa ń gun alágbára. I just need to come out to clear myself pé irọ́ ló ń pa. Èmi pẹ̀lú Sunday Igboho àníjà. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ ni mi ò ṣe tí ì débẹ̀. Ìkíní ni. Èkejì, ohun tó dà wá pọ̀, òun náà ni ọ̀rọ̀ Yorùbá Nation. Nígbà tí mo dẹ̀ ti sọ wípé mi ò ṣe Yorùbá Nation mọ́, mo ti padà sẹ́yìn, but ìyẹn ò ní kí èmi pẹ̀lú bàbá Sunday Igboho ká má ṣọ̀rẹ́ wa. Ẹ̀gbọ́n ló jẹ́ sèmi wọ́n ṣe wà yẹn. Mo ò mọ ohun tí ẹ̀ ń tún bẹ̀ ẹni mo fẹ́ lu Sunday Igboho ní 419. The first time tí mo máa kọ́kọ́ mọ bàbá yẹn, ẹ mọ̀ ìdí tí mo ṣe respect wọn. Lẹ́yìn tá a jọ jókòó tó tà ń sọ̀rọ̀, mo wá fẹ́ offer wọn ní nǹkan pé mo gbé nǹkan kan wá, mo fẹ́ offer wọn. Bàbá yìí ń sọ fún èmi wípé, "Ah, bàbá Confam, ẹ lọ kó nǹkan yín dání, ẹ lọ fowó yín ṣe fàájì, ẹ lọ fi kinní kan kẹ́ lè worú ẹ̀dá tí Sunday Igboho jẹ́." Ẹni tó o bá mọ̀ nípa èèyàn, má sọ nípa ẹ̀. Bàbá yìí, mi ò mórúkọ ẹ o, ṣùgbọ́n màá wá, màá dẹ̀ post ẹ náà. Mi ì mórúkọ ẹ, ṣùgbọ́n ẹni tó o bá ti mọ̀ nípa èèyàn, má sọ nípa èèyàn, má parọ́. Níbo ni mo ti bá wọn gbowó? Tí mo gbowó Yorùbá Nation lọ́wọ́ wọn, àbí wọ́n pín owó fún mi? Nígbà tí ilé mi gan tí wọ́n fẹ́ wo lówòrò, ṣọ́ọ̀ṣì mi tí wọ́n fẹ́ wo lówòrò, wọn ò kó ₦1 lé mi lọ́wọ́. Èèyàn lẹ ṣe rí pé gbogbo àwọn tó kùn pátá ló bẹ̀rẹ̀ sí ń bú mi. Bàbá yìí ò dẹ̀ support ẹ̀. Bàbá yìí ò support ẹ̀. Dọ́là mi ò ní títí tí mo máa fi ṣáájú ilẹ̀ Ọlọ́run wọ̀, mi ò ní sọ̀rọ̀ Sunday Igboho láì dáa, because ẹni tó dá ni. Mi ń débẹ̀ láàárọ̀ ọ̀la ẹ bàbá ọmọ àgbà mi tọwọ́ tẹsẹ̀, kò sẹ́ni tó lè nà mí. Irú èmi ló fẹ́ nà tábà lọ́yìn máa nà mí. Mi ì ṣẹ̀ wọ́n, wọn ò ṣẹ̀ mí, àjà òun ni mò ń sọ síta yìí. Ṣebí this is a public, ẹgbẹ́ dọ́dọ̀ bàbá Sunday Igboho tá a bá jà. He's a good person to me, I am a good person to him. Mi ì ṣe 419 o. Mi àṣírí mi kankan ò tú sí wọn lọ́wọ́, àṣírí wọn jẹ̀kẹ̀rí ò dẹ̀ tú sí mi lọ́wọ́, tó pé a ò ṣe nǹkan ibi, nǹkan rí la jọ ń ṣe. Ẹ̀yin lẹ̀ ń wá pé kéèyàn ṣubú. Gbogbo ibi tẹ́ ẹ bá ti rí fídíò yìí, ẹ ṣí ẹ̀dọ́dọ̀ bàbá yìí pé irọ́ ló ń pa. Wọn lásọtẹ́lẹ̀ kankan, wọn ò ní ìran kankan, wọn kàn ń ṣòṣì lórí íńtánẹ́ẹ̀tì ni. Àwọn tó tiẹ̀ ń dọ́dọ̀ yín lọ gbóhùn yín gan kò yé mi mọ́.
But I need to reply you. Kẹ má sọ pé ohun téèyàn bá ti sọ náà làwọn tẹ́ ń bá sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ọpọlọ wọn kúrú díẹ̀. Nǹkan tẹ́ bá ti sọ, àwọn náà máa gbé kiri. Èmi ò ní kankan, mi ò ṣe Sunday Igboho. Bàbá Sunday Igboho ṣẹ̀ mi. We are a good person to each other and he is a nice person, not only to me, to the world. Ẹ woru ẹ jẹ́ pé bó ní kó da nǹkan gan, bàbá ẹ̀ máa ní ẹ lọ, bàbá ẹ lọ fọwọ́ yín ṣe fàájì sẹ́. So therefore, kò dẹ̀ yẹ pé wọ́n fún mi lówó rí, ṣùgbọ́n nígbà míì, ìjọ tí mo kọ́kọ́ máa pàdé wọn ni mo sọ yẹn, "Bàbá ẹ, mo gbé nǹkan wá, mo ṣe kí bàbá ẹ lọ tọ́jú nǹkan yẹn, lọ ṣe fàájì." Kò lè mọ irú ẹ̀dá tó jẹ́. Èmi ò mọ orúkọ tẹ̀yìn mọ̀ ọ̀wọ́ tó ibi tèmi ti mọ̀ àti nǹkan tí mo mọ Sunday Igboho fún ni pé èèyàn tó dáa ni. Àdẹ̀jà mi ò, àṣírí mi kan kò tú sí wọn lọ́wọ́. Táṣírí mi bá tú sí wọn lọ́wọ́, ẹ jẹ́ kí wọ́n wá sọ jáde. We are in a good term and we are in a good term and everything is fine. Share fídíò yìí kó dọ́dọ̀ bàbá yìí. Is a liar. Ẹ ń ṣe wòlíì, ta ló rán yín iṣẹ́? Thank you.